Hello, báwo ni?
Dáadáa ní sọ.
Kí lorúkọ ẹ?
Bùnmi.
Bùnmi kí ni?
Ògúnrẹ̀mí.
Bùnmi Ògúnrẹ̀mí.
Bẹ́ẹ̀ sà.
Kí ni alias ẹ?
Bùnmi Báfún.
Bùnmi Báfún. Ọmọ bíbí ìlú Ògùn ni ẹ?
Adó.
Ẹ́?
Adó.
Ọmọ Adó ni ẹ?
Bẹ́ẹ̀ sà.
Ládùúgbò wo?
Ìdọ́lọ́fin.
Ìdọ́lọ́fin. Nílùú ìlúwo?
Adó.
Nílùú Adó. Ọmọ ọdún mélòó ni ẹ?
49.
Ẹ́?
49.
49 years.
Yes sir.
Ok. Kí ló gbé ẹ débí?
Ọ̀rọ̀ kidnapping ló gbé mi débí.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ kidnapping ló gbé ẹ débí?
Kidnapping. Bẹ́ẹ̀ sà.
Ok. Mo fẹ́ kó dárúkọ àwọn kidnapping tí o ti participate, tí o ti ṣe ní ìlú Èkìtì.
Number one, Number one tí mo kọ́kọ́ ṣe ní iṣẹ́ Akínbámi.
Oǹdó. Iṣẹ́?
Akínbámi.
Ta ni Akínbámi?
Ah, mi orúkọ tó ń pè é nìyẹn, ó dà pé ó ní filling station.
Ok, mo gbọ́, máa sọ̀rọ̀.
Number two, iṣẹ́ woman kan báyìí, mi mọ́ ní ọkọ ẹ̀ retired, bóyá retired surveyor general. Number three, Àkúrẹ́. Mi tiẹ̀ mo dà pé pastor ni. Number four níṣẹ́ Ọládẹ́yìndé.
Ta ni Ọlájẹ̀ǹdé yẹn?
Mother in law mi ni.
Mother in law yẹn ni?
Mother bẹ́ẹ̀ ni.
Bí mother in law yẹn ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni.
Báwo ni? Kí lorúkọ ẹ?
Ìgè Adó.
Ẹ́?
Ìgè Adó.
Gíadú. Ọmọ bo ni ẹ́?
Ìkẹrẹ́ Èkìtì.
Ọmọ Ìkẹrẹ́ Èkìtì. Níbo níkẹrẹ́?
Afa.
Ẹ́?
Afa.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
43 years.
43 years. Kí ló ń ṣe ládó?
Iṣẹ́ fọgànẹ́sà.
Ní àdúgbò wo?
Òkèrèjé.
Ní Òkè Òrèjé. Ẹ́?
Bẹ́ẹ̀.
Níbo? Òkè Òrèjé níbo?
Ní àtidé Faglo, lẹ́gbẹ̀ẹ́ Faglo filling station.
Lẹ́gbẹ̀ẹ́ Fago filling station. Kí ló gbé débí?
Kidnapper.
Kidnapping. Okay. Iṣẹ́ èèyàn mẹ́rin lẹ ti kidnap báyìí?
Méjì.
Méjì. Ó yẹ máa dárúkọ wọn.
Akínbámi.
Ẹ́?
Akínbámi.
Akínbámi àti tani?
Àti obìnrin kan.
Ẹ́?
Àtòkùn obìnrin kan.
Obìnrin wo ni?
Ẹ sàbí ọmọ orúkọ ẹ̀.
Ibo ni ilé ẹ̀ wà?
Face to face ṣọ́ọ̀bù.
Face?
Iwájú ṣọ́ọ̀bù tí mò ń lọ.
Níbo ni ṣọ́ọ̀bù yín wà?
Ìrẹ́jẹ.
Ìrẹ́jẹ. So ẹ wá kidnap ẹ tó wà níwájú ṣọ́ọ̀bù yín. Ẹ́?
Bẹ́ẹ̀.
Àti Akínbámi.
Bẹ́ẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀.
Ó yẹ ẹ máa dárúkọ àwọn tẹ́jọ ṣiṣẹ́ òun.
Délé Petit.
Ẹ́?
Délé Petit.
Ẹ̀hẹ́.
Samuel. Awe. Mi.
Omi kí ni?